Aláròye máa wí o.
Lọ́sùn, ọkọ ìyàwó gún Bíṣọ́ọ̀bù Ọláríbigbé lọ́bẹ̀ pa lásìkò tó fẹ́ẹ́ bá òun àtìyàwó ẹ̀ parí ìjà. Bíṣọ́ọ̀bù Ṣínà Ọláríbigbé tó jẹ́ olùdásílẹ̀ ìjọ Empowerment International tó wà lágbègbè BCGA nílùú Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun ti dèrò ọ̀run àpàpàǹdodo báyìí pẹ̀lú bí ọkùnrin kan ṣe gún un lọ́bẹ̀ pa. Gẹ́gẹ́ bí Aláròye ṣe gbọ́, obìnrin kan tó jẹ́ ògbìfọ̀ nílé ìjọsìn Ọláríbigbé ní òun àti ọkọ ẹ̀ máa ń fi gbogbo ìgbà ní gbólóhùn asọ̀, tí ìránṣẹ́ Ọlọ́run yìí sì máa ń bá wọn parí ẹ̀. A gbọ́ pé ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn tọkọtaya yìí ń gbé, bó tilẹ̀ jẹ́ pé wọn kò tí ì jáwèé ìkọ̀sílẹ̀ fún ara wọn. Ṣùgbọ́n wàhálà bẹ́ sílẹ̀ láàárọ̀ Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kejì oṣù kínní ọdún yìí nígbà tí ọkùnrin yìí lọ sílé ìyàwó rẹ̀, ṣùgbọ́n tó bá Bíṣọ̀bù Ọláríbigbé níbẹ̀. Báyìí ni èdè àìyedè bẹ́ sílẹ̀ láàrin àwọn méjèèjì. A gbọ́ pé ọkùnrin yìí ti ń sọ káàkiri pé ó dàbí ẹni pé àjọṣepọ̀ ìkọ̀kọ̀ wà láàrin ìyàwó òun àti bíṣọ̀bù ìjọ wọn. Ọkùnrin yìí fa ìbínú yọ, ọ̀bẹ tó rí nítòsí ló mú, ọ̀gángán àyà bíṣọ̀bù ló mú ọ̀bẹ lọ tó sì gún un lọ́nà tó pọ̀ lójú ẹsẹ̀ nìyẹn sì jáde láyé. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá Ọ̀ṣun CSP Yẹmisí Ọ̀pálọ́lá fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ní tọkọ-tìyàwó ọ̀hún ti wà lákọlò ọlọ́pàá ní Dùgbẹ̀. Ó ní ìwádìí fi hàn pé ọkùnrin yìí ti ń sọ pé bíṣọ̀bù àtìyàwó òun ń fẹ́ra wọn ṣáájú ọjọ́ tó bá a lọ́dọ̀ obìnrin náà. Ọ̀pálọ́lá sọ síwájú sí i pé wọ́n ti gbé òkú ọkùnrin náà lọ sí ilé ìgbókùúpamọ́sí ti ilé ìwòsàn Uni Ọ̀ṣun nílùú Òṣogbo. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.